Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Short clarification lórí fídíò kan tí mo ṣe. Alhamdulillah, àwọn èèyàn gbọ́ yé, bọ̀ fáfàní àwọn tí ò gbọ́ yé, bóyá àwọn èèyàn méjì kan mo rí ṣá. Ṣùgbọ́n fídíò yìí só nídìí kí n clear rẹ̀, kì í ṣe kó nídìí. Ṣùgbọ́n dá tí n bá ṣe bẹ́ẹ̀ ni ó dáa. Ṣé ẹ nígbà tá a kéré tá a máa wo fíìmù Yorùbá, àbáwọn mìíràn tán ti wo fíìmù Yorùbá rí, àbáwọn fíìmù míì mọ̀ bóyá àwọn fíìmù míì ń ṣe. Téèyàn kan bá nídìí help, tó bá lọ bẹ́ẹ̀ nìkan pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, tẹ́ni Yorùbá ràn lọ́wọ́, nígbẹ̀yìn gbẹ̀yìn nínú fíìmù Yorùbá, ẹni tó lọ báyàn pé kán ràn òun lọ́wọ́ yẹn yóò wá padà dolówó láyé. Ẹni tó wá lọ bá pé ràn mí lọ́wọ́ tí ò ràn lọ́wọ́, òun wà wá padà dolòṣì. Wọ́n wà máa rántí, yóò rántí inú orí rẹ̀, wọ́n sọ fídíò bó ṣe rántí pé ah, nígbà tí mo wá báwọ náà tó sì fi ràn mí lọ́wọ́, èmi ti wá wà nípò ńlá lónìí o, ìwọ ti wá wà nípò kékeré. Bílé ayé ṣe rí kọ́ yẹn ò, fíìmù ni o. Eléyìí sọ̀rọ̀ ah, bí a torí pé ó ti dá afẹ́yìn yín tá à ń sọ kọ́ yẹn o. Yín tá à ń sọ ni wípé mọ̀ ní mentality láyé pé tó o bá lọ bẹ́ nìkan fúnra lọ́wọ́, tí ó bá ràn lọ́wọ́, yóò padà dá fún wọ tó ń tàn wá padà ta. Bẹ́tọ̀ ayé ṣe rí kọ́ yẹn o. Ẹni yẹn tí ó ràn lọ́wọ́ tó sì ní kápá, Ọlọ́run bá ó bí nítọ̀dọ̀ tiẹ̀, yóò sì pàdánù ládàá kó ràn lọ́wọ́ tí kò sì ṣe. Ṣùgbọ́n ìwọ mọ́ dúró, la fi sọ pé ọ́zù o, mọ́ dúró ní dídúró pé yóò sì padà dáa fún mi, ìwọ tó sì ràn mí lọ́wọ́ ó sì rí tójú rí ó rí. Ayé lè padà rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn míì, ṣùgbọ́n jẹ́ kí n sòdodo fún ọ, bọ́lọ́run ṣe ṣètò ayé kọ́ yẹn o. Ẹni tó fìyà jẹ èèyàn tí kò ràn èèyàn lọ́wọ́ gan-an nígbà míì, téèyàn dẹ̀ lẹ́tọ̀ọ́ sí kó ràn èèyàn lọ́wọ́ ni o, mo tún sọ yìí gan o, ó lè jẹ́ pé láyé yóò dáa fún un tí ó fi jáde láyé náà ni, èyàn ó sì wà lẹ́yìn tí ò ní ní nǹkan kan téèyàn fi jáde láyé. Ọ̀dọ̀ Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ ti lọ mọ́ gbaládàá pé ó fìyà jẹ ọ́ láyé, ò ní rí nǹkan kan láyé ń bí. Ní tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká gbé mentality pé lágbájá ò ràn mí lọ́wọ́, àdánwò padà ṣẹlẹ̀ sí kinní kankan kan ẹ̀wọ̀n. Nínú fíìmù Yorùbá, téèyàn bá fẹ́ fẹ́ obìnrin, obìnrin yẹn wá padà fẹ́ yàn bí wọ́n torí pé èèyàn jólósì, obìnrin yẹn padà wá lọ fẹ́ ẹni tó jólówó. Wàá rí pé nínú fíìmù Yorùbá, obìnrin yẹn àtọkọ rẹ̀ yẹn wọ́n padà ní problem. Ìwọ tí wọ́n wá jẹ́ tálíkà tó fi ọ́ lẹ́hìn, ìwọ wá padà dolówó, ó wá padà gbọ́kọ rẹ̀ sí wọ́n ní wọ́n kàn rántí ẹ̀yìn ni pé nígbà tó fi wá fẹ́ fẹ́ tí ò fẹ́. Kì í rí bẹ́ẹ̀ láyé. Obìnrin kan ò bá fẹ́ ọ torí pé ó jólósì, wàláhì ó lè wà lólòsì yẹn tó fi lọ bọ́lọ̀, tí ó sì lọ fẹ́ ẹni tó lówó lọ́wọ́. Ìyẹn ni pé ìwọ ni kó o mójútó gbèsè ayé rẹ̀. Níta ń sọ lásán nìyẹn. Àwọn kan dẹ̀ wà rí bẹ́ẹ̀, kì í ṣe torí pé ó lọ bá kò ṣe fún ọ lójú rí bẹ́ẹ̀. Ọlọ́run kan ti kádàrá pé bẹ́tọ̀ ayé ẹni yìí ó sì rí nìyẹn. Ó lè mọ̀ sí fún ọ kó mọ̀ sí fáwọn míì. Ìyẹn ẹ̀sìn ẹ̀kọ́ la fẹ́ sọ. Ní tẹ́mi ń gbìyànjú àti sọ ni pé sórí ilé ayé yìí, àwa ni ká mójútó ra wa o. Àwa sórí, every disappointment is a blessing fẹ́ni tó bá gbìyànjú ni. Tó bá gbìyànjú, disappointment yóò sì máa jẹ́ disappointment lọ ni. Ẹnìkan ni ẹ kì í ṣe pé èèyàn mọṣẹ́ ṣe torí ẹ̀ lèèyàn fi ń lówó lọ́wọ́, kì í ṣe ṣàì mọṣẹ́ ṣe náà lèèyàn fi ń jó lósì, ṣùgbọ́n á sì bí ọ pé ǹjẹ́ o ṣiṣẹ́? Yes, tó pé tó bá dó lórí yìí sọ wà níṣẹ́ ni, wàá ṣiṣẹ́, wàá sì ṣiṣẹ́, wàá sì gbìyànjú, ó wà mọ bẹ́ẹ̀ lọ́n kó dé gbìyànjú rẹ̀ ládé. Níta ń sọ nìyẹn. Mọ́ lọ bẹ́ẹ̀ nìkan kan kó ràn lọ́wọ́, ẹni yẹn wá ṣe, ó wá ní lọ́kàn wípé lọ́jọ́ ọ̀la o, yóò padà da fíìmù ẹni yìí sì rè, yóò padà wálẹ̀. Wò ó, méjì ní àbí mẹ́ta nínú kó padà dá fún ọ, kó sì máa dá fẹ́ni yẹn náà lọ. Àìrànlọ́wọ́ ò sọ pé kí tiẹ̀ ó torí ẹ̀ bàjẹ́. Níta fẹ́ clear nìyẹn. Nínú kó padà dá fún wọ, kó wá jẹ́ pé Ọlọ́run gbé bí ṣe ń ṣe dé lọ́dọ̀ ẹni yẹn, ṣùgbọ́n lọ́ọ́ mọ̀ pé kì í ṣe torí àìrànlọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kí ni o, kó wọ́n wulẹ̀ dá fún ọmọ rárá, kó sì mọ̀ dá fún un lọ, kọ́lọ́n kó jọ kójó dá fẹ́ni kọ̀ọ̀kan wa. Mélòó mélòó èèyàn tó já wa kulẹ̀ láyé yìí tí sì ń dá fún dísìn táwọn ò tí ì ríbi kankan gbé gbà. Yes, bẹ́ẹ̀ ni. So mọ́ ní lọ́kàn gbé kó, torí pé sọ́rọ́ àwọn mentality yẹn ìmọ̀ jẹ́ kéèyàn ya ọ̀lẹ ni. Ìwọ ni mójútáyé rẹ̀ mímú sọ bí yẹn bá disappoint mi, n tó mọ́ move ni. Ètò orí èlèmí sẹ̀ mọ́ sá fún kó lọ́mọ báwọn èèyàn mọ́ bí no mójútó life rẹ̀. Níta ń gbìyànjú àti pass nìyẹn. Kì í sọ̀rọ̀ pé ṣé bó ti wá da fẹ́yìn lónìí, da fẹ́yìn lónìí. Wọ́n máa ṣe wá ń sọ̀rọ̀ àwọn tó ṣe wá ti wá ní nǹkan náà ìṣirò àwa ìwà ni àwa àlùmọ́jìrì níta ń sọ kan yẹn. Mọ́ tá à ń sọ ni wípé gbé kúrò lórí wípé ẹni tí ó ràn lọ́wọ́ yẹn ò tiẹ̀ ó padà ta lọ́la. Nǹkan kan lè mọ́ ṣe o, nǹkan kan lè mọ́ mu táyé tẹni tó sì lọ tọrọ kó sì ní nítumọ̀ táyé ò fi parẹ́. Ìwọ ni kò gbìyànjú gbìyànjú jíwà àti ẹ̀kẹ́ tún jọ lọ pàdé lókè, kò ní ah, lágbájá kọ́ ìní èmi náà ni, alhamdulillah. Wọn kò mọ fi sọ́kàn pé nǹkan ó ṣe.
Nǹkan kan lè má ṣe o. Níta ń gbìyànjú àti pàṣẹ nìyẹn. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.